Conversation kan tí mo bá èèyàn kan ní bóyá bí 3 weeks ago tí mo ti kí rí tí kò dá mi lóhùn. So lately ó wá rí mi ní party, ó wá kí mi, mo ṣáà dá lóhùn. Ó wá sọ fún mi pé kí n má bínú o, pé nǹkan tí òun gbọ́ tó ṣẹlẹ̀ láàrin òun àti ọ̀rẹ́ ẹ̀ ìyẹn náà, mo mọ onítọ̀hún yẹn, ni òun ò ṣe kí mi. So mo á sọ fún pé I don't expect that from her now, pé because wọ́n ń ṣe ọmọ kékeré, she's close to 60 years old. And mo kàn tún ní kí n emphasize, mo ti sọ similar ọ̀rọ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀ ni, but mo kàn ní kí tún emphasize ẹ̀ ni pé sometimes èèyàn ò lè sọ pé torí pé èèyàn ò kí èèyàn kan, kẹ wá rónítọ̀hún kẹ má kí. Àbí orin Káyọ̀dé Fáṣọlá, ó ní tèmi tó mi rò kéèyàn kan má dì mọ́. At this stage of life, because that lady is close to 60, she's supposed to have a mind of her own, and kò yẹ kó máa ṣe bí ọ̀dẹ̀ àbí ṣùbẹ́rù, because ọ̀rọ̀ tó kàn yàn, ìyá mi máa ń gbàdúrà ní pé ọ̀rọ̀ tí kò kàn wá, tó kàn wá lápá, tó kàn wá lẹ́sẹ̀, Ọlọ́run jẹ́ kí a jẹ̀yẹ, because anything tó bá ṣẹlẹ̀ láàrin ẹni méjì, yíyan sọ pé kó má kí onítọ̀hún yẹn, because for me, I'm not going to do that. Àìmọye èèyàn tó ti rojọ́ wọn fún mi, tí bá rí wọn máa kí wọn, because kò sí nǹkan tó kàn mí pẹ̀lú irú ìjà wọn. Then tí bá mọ̀ pé onítọ̀hún yẹn kan tó ń ṣe ó kù díẹ̀ káàtó, mo lè bá wọn dá sí, but I'm not going to put ọ̀rọ̀ ẹlẹ́rù kí n put it on my shoulder or put it on my head, because I have enough things tèmi náà ń rò nípa ọ̀rọ̀ ara mi. So wọ́n á ní kí n má bínú, wọ́n ní mi ìbínú, because a lot of people náà ni ó jẹ́ pé wọ́n ti sọ̀rọ̀ mi fún rí, tó yẹ pé wọ́n ò ní kí mi, tí bá kí wọ́n máa ṣe gbọ́nkú gbọ́nkú sí mi, and I will leave them alone. Later, tó yẹ pé wọ́n á bónítọ̀hún yẹn jà, wọ́n á padà wá bá mi. Àmọ́yé wọn ló ti dọ̀rẹ́ wá ń sìn ẹni ló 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 bọ̀. So sometimes I just laugh inside me pé now pàṣọ tó fi nà ìyálé, wọ́n ti fi nà ẹ̀yìn náà. So mo kàn ní kí emphasize ni pé tí èèyàn méjì bá ń jà, àṣàgbàlagbà tó ní ọpọlọ wẹ́ kí wọ́n máa dá sí i, because kò sí nǹkan tó kànyàn bẹ́ẹ̀. Tó bá dẹ̀ kànyàn náà, pé onítọ̀hún yẹn kò bónítọ̀hún yẹn sọ̀rọ̀, because ẹ̀ṣẹ̀ ní gbogbo nǹkan. Ẹ̀ṣẹ̀ kéékèèké èèyàn máa ń overlook ẹ̀, but it's a sin. Ẹ tó ṣẹ̀ tó ro ẹ̀ sìn kan déédéé máa bínú sí i. Ọlọ́run ò fẹ́ àbòsí, Ọlọ́run ò fẹ́ àbòsí rárá. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn pé sometimes you learn from things, because irú èmi ń sìn, téèyàn bá ṣẹ̀ mí ọ̀ tí bá béèyàn kan sọ̀rọ̀, ẹ má bá mi dá sí i, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀, because ẹ mọ̀ bóyá èmi ni mo jẹ̀bi, bóyá èmi ni mo jàre, and in the future èmi pẹ̀lú tó ń lè parí ìjà wa. So bó lẹ fẹ́ fojú sí? So mo wá kàn ní kí n fi sọ̀rọ̀ ní lédi ẹni kí n má bínú, mo ní mi bínú, but thanks mo wà, I will greet you once, not three times. If I greet you one time, you don't acknowledge it or shrug shoulder, I'm not going to greet you again, because èèyàn lè sọ pé torí pé òun fẹ́ jẹran sí kó máa pe màálù brother, because greeting you is not doing anything for me, not greeting you is not doing anything for me. Kì í ṣe pé òun ló máa san rent mi àbó òun ló máa gbóúnjẹ sórí table mi. But ẹlòmíì, loyalty wọn ni pé tí ọ̀rẹ́ wọn bá ń bá èèyàn kan jà, wọn ò ní bónítọ̀hún sọ̀rọ̀. That's not loyalty to me, it's stupidity, because everybody is supposed to have a mind of their own. Kí wọn lo làákàyè ẹ̀ pé mọ̀kànmọ̀kàn lóye ń kàn, oyè tó kan ará Ìwó ó sì lè kan ará Ẹdẹ níjọ́ mi, because kí wọn má gbẹ́rù ẹlẹ́rù rò kó wá fa tiẹ̀ sọ́wọ́. Kò sí nǹkan tó kànyàn pẹ̀lú jà. Mi bá máa bá bàbá mi jà, ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọ̀rẹ́ mi, ọmọ mi, kò sí nǹkan tó kànyàn kan bẹ́ẹ̀. Tó bá yà wá parí ẹ̀, tábà dẹ̀ parí ẹ̀, ìyẹn mi pé a ní any hatred fúnra wa, because sometimes you have to let some people go from your life, not that because you hate them, but where you are going, they are not going. And some people, they are disrespectful to you, they are not loyal to you, they are the one that even instigate people to stab you in your back. So ráwọn èèyàn bẹ́ẹ̀, èèyàn lè jìnnà sí wọn. And ká má gbàgbé pé tí èèyàn bá wá bẹ́ẹ̀ sí, tó bá rojọ́ fún ẹ, ẹjọ́ tó máa soothe ẹ̀ ló máa rò fún ẹ, tó yẹ kó máa ṣàánú ẹ̀.
But ìyẹn ò mean pé kó wá rí onítọ̀hún tó rojú ẹ̀ fún ẹ, kó wá máa bínú sí wọn, ọkọ kí ẹ kó má dá wọn lóhùn, because the only way tó fi lè mọ òtítọ́ nínú àwọn méjèèjì ni pé kó bá wọn sọ̀rọ̀ at the same time. Ó ní mo sọ fún lady, ó lẹ́ni kí n má bínú. Mo ní we learn from everything tá a bá ń ṣe láyé yìí. It's supposed to be a blessing or a lesson to us. Now you learn, and not because of me, it's because of future references too. Tí ẹni méjì bá ń jà, tó bá rojọ́ èèyàn kan fún ẹ, ìyẹn ò sọ pé kò sọ onítọ̀hún yẹn dọ̀tá. Ìyẹn kò ń ṣe loyalty pé torí pé ojú ọ̀rẹ́ mi Christian ò bá èèyàn kan jà, mo ní láti bẹ́ẹ̀ bá jà. No, after pé onítọ̀hún yẹn ń ṣẹ̀ mí personally, mi ní bẹ́ẹ̀ bá jà, torí mi mọ nǹkan tó transpire between both of you. Even ìyá mi, bàbá mi, tó bá ń bá èèyàn jà, mo kàn lè béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀. Àìmọye ìgbà táwọn tí ìyá mi máa sọ pé èèyàn kan ń bínú sáwọn, tí wọ́n máa ní ká bá wọn jà, máa ní, "No, I'm not going to fight your battle for you." Tó bá disrespect yín, wọ́n lè dá sí, but mi ní bá wọn jà, because ẹ lè parí ìjà yín lọ́la, because àgbàlagbà nìyá mi, àgbàlagbà máa ń ṣe bí àgbàlagbà ń gbà mí. But ọmọ kékeré, ó láti lo gumption ẹ̀, ó láti lo ọgbọ́n orí ẹ̀ láti wò pé discern from the truth and the lies. A gbọ́dọ̀ máa tanra wa jẹ, a gbọ́dọ̀ gbẹ́rù ẹlẹ́rù rù bí ṣe sọ síwájú, ká fa tiwa sọ́wọ́. Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó fi jẹ wá níyà. Àdúrà ni mo ṣàmì ẹ̀. Èyí tẹ́ ń gbọ́ mi náà, kẹ́ ṣàmì ẹ̀. But mo kàn advice wa, don't get interwoven in anybody's conflict. Don't be instigator of conflict too, but ẹ má dá sí ìjà oníjà tó ẹ pé ìgbọ̀gbọ̀n lẹ tó wá máa bu kerosene sí ọ̀rọ̀ wọn pé kíjà wọn máa parí. Ọlọ́run ò fàbòsí. And sometimes you think you are getting away with all these evil things that you are doing, but God is seeing you, and karma doesn't forget anybody addresses. So ọ̀rọ̀ máa mú wa, ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Peace out. Ire o.